Tó bá wòwe àwọn ọba mi ní ẹ̀ka yẹn torí àkókò, First King chapter 8 verse 38, ó ní ibikíbi tí àwọn ènìyàn bá wà, tí wọ́n fẹ́ jírẹ̀ bẹ̀ kan ní, tí wọ́n fẹ́ ṣàdúrà kan ní, tí wọ́n fẹ́ jọ́sìn yẹn kan ní, kí wọ́n kọjú wọn síbi tí àpótí yìí wà. And let me tell you geographically, ibi tí àpótí ẹ̀rí tí Bíbélì sọ èyí tó wà lọ́hùn tí wọ́n yí ká yẹn láti jọ́sìn, ọ̀gangan bẹ̀ gangan ni Kaaba wà nísìnyìí. Ìjọsìn nìyẹn. Ìdí nìyí tá à ń fi ń sọ fún ọ pé gba Islam. Nígbà tá a fi wà ní Advanced Bible College, akabi kan nínú ìwé Johannu orí 1, ẹsẹ̀ 3 péré náà ní 19 to 21, verses 19 to 21.
Èyí sì ni ẹ̀rí Jòhánù.
This is the testimony of John the Baptist ni o. Johannu onítẹ̀bọmi tá à ń pè ní Ànábì Yahya alayhi salatu wasalam. Ó ní èyí ni ẹ̀rí rẹ̀.
Nígbà tí àwọn Júù rán àwọn ọmọ àlùfáà.
Nígbà tí àwọn Júù tí wọ́n rán àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì
àti àwọn ọmọ Léfì láti Jerusalem wá.
From Jerusalem wọ́n rán wá.
Láti bí léèrè wípé.
Wọ́n wá bá níbi tó ń ti ń ṣe ìrìbọmi fáwọn èèyàn ní odò Jordan wípé.
Ta ni ìwọ ń ṣe?
Ta ni ọ́? Who are you? Who art thou? Who are you? This man, tell us, who are you?
Ó sì jẹ́wọ́.
Ó jẹ́wọ́.
Kò sì ṣẹ́.
Kò parọ́, kò ṣèké, kò ṣàbòsí. Jòhánì sọ wípé.
Èmi kì í ṣe Kristi náà.
I am not the Christ. Èmi ò ń ṣe Kristi tẹ́ ń retí o. Yes.
Wọ́n sì tún bí léèrè wípé.
Wọ́n wá bí léèrè wípé.
Ta ni ìwọ ń ṣe?
Tó ìbá ṣe Kristi, ta ló ṣe?
Èlíjà ni ọ́ bí?
Òkè jẹ́ àtúnrán ọ létí. Ǹjẹ́ Èlíjà ni ọ́ bí? Are you Elijah?
Ó sì wípé.
Ó wípé.
Bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ kọ́. Náà.
Ìwọ ni wòólì náà bí?
Wọ́n wá tó bí wípé tó ìbá ṣe Jésù Kristi, tó kì í ṣe Elijah, are you that prophet?
Ó sì dáhùn wípé.
Ó wípé.
Bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ kọ́, mi ò ń ṣe kankan nù wọn. Ok, mò ń bọ̀. Ibi tí mo kà ń jọ́ náà ní tí yé mi fi sí. Then I went to the senior lecturer. Ẹ jọ̀ọ́ sà, mo ka nǹkan kan nínú Bíbélì tiwa. Nígbà tí ọ̀rọ̀ yẹn rú mi lójú sà, èmi àti colleagues mi kan wá lọ sí library sà, a wá lọ gbé Greek Bible tí wọ́n ti túmọ̀ ẹ̀ sí gbogbo àwọn èdè yòókù tí wọ́n dàrú débi ó dàrú dé yìí. Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Ànábì Muhammadu tó rán sáyé. Ẹ jẹ́ àyòǹbó Ànábì, ẹ jẹ́ àyòǹbó rẹ̀. Ìbáṣe pé a ò sọ Àlùkùránì kalẹ̀ ni tẹ́nìkan wá bí lánàá tó ń sọ tó wù. Ọlọ́run ò dákun, mo ń fi àkókò yìí, mo fi ń rọ̀ ẹ́, mo fi ń bẹ̀ ẹ́ fẹ́ni náà tí ń sọ̀sọ́kùsọ ń pa Àlùkùránì. Àwa dán wò rí o, a rí repercussion when we were jambulating around. I told you yesterday, mo ní àṣẹ drama, gbogbo àwọn alẹ́gbẹ̀ẹ́ mi tí wọ́n ti gorí stage tí wọ́n ń ṣe wá tí wọ́n ń sẹ́yìn, kó lè yí ọ dáadáa ni pé a ti ṣìnà nígbà kan rí. Ọlọ́run fọ̀nà mọ̀ wá. We are not dramatizing, but we are dawatizing. Ọlọ́run tó rán Ànábì Muhammadu wá sáyé, ó mà ṣeun púpọ̀ o. Àwa lọ gbé Bible ti Greek, torí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run bí mo ṣe dúró yìí, mo lè sọ Greek, mo lè kà, mo lè kọ́, mo kọ́ ni. Wọn ò bí mi mọ́, mo kọ́ ni. Àwa rí ẹsẹ̀ Bíbélì kan náà níbi tó ti sọ pé òun ò kì í ṣe Jésù Kristi, ò kì í ṣe Elijah. Ibi tó ti sọ pé I am not that prophet, prophet yẹn orúkọ Ànábì ló wà ń bẹ̀. Ẹ jọ sà, bó o ní ti Greek tá a kà sà, bó o ló ṣe yàtọ̀ sí eléyìí tá a gbé wà rẹ́rìn-ín. Anẹ́sà, This is a serious matter. Ó ní, what is serious in it? Sẹ́ni tí ó bá sọnù tó ti sọnù láyé, nǹkan ìjọ lójú. Ó ní, what is serious? What is serious in it? And ah, ó kọ ànábì la rí ń bí yìí tán ní prọfẹ̀tì. Oh, Allah, Ọlọ́run ṣé o, mo dúpẹ́. Bible college yìí ta lọ Nàìjíríà tí wọ́n ti kọ́ wa ọdún 3 tọ̀tọ̀, government main campus mo lọ ní Òkìtìpupa, Gospel Bible College main campus mo lọ, mo lọ, mo jáde, mo ní certificate. Wọ́n wà nítòsí, wọ́n ń gbọ́ mi. Gbogbo tí wọ́n fi kọ́ wa ń bẹ̀ ni wípé anabi Muhammad sallallahu pé Ọlọ́run ránṣẹ́, pé kì í ṣe ànábì Ọlọ́run, pé sù ló gùn, èṣù ló wọnú tí n fi ń sọ tó pé Kùránì gan tó ló ń gbà wá, ìwé ẹ̀mí èṣù ni. Even wọ́n kọ́ wa débi wípé ká má ká o, Kẹ́mi èṣù ó máa wọnú wa. Àṣẹ́mi èṣù gan là ń bá gbé tẹ́lẹ̀. Àṣẹ Kùránì ni ó tu alẹ̀. Ọlọ́run o, má jẹ́ àṣìnà o. Jẹ̀mọ́ ẹ̀ sàmí o, sàmí ẹ̀ o. Nígbà tí lẹ́tọ́rà wa ń sọ fún wa pé àà, ẹni tá a wà ò kà kún, tá a sì fi ń kọ́ àwọn ọmọ ìjọ bẹ́ẹ̀ táwọn náà ò fẹ́ gbọ́ tiẹ̀, òun ló wá di pàtàkì tí ẹni wá ń sọ fún wa pé that prophet, àwọn ń wò ó ní ìbáṣe pé Ọlọ́run ò ràn wáyé ni ayé ìbá ti lójútùú. Ah, that man, ó ní no, not an ordinary man but a prophet. Muhammad a prophet. Mustapha a prophet. Ńgbà tó wá rí i pé kí ní í ṣe wá ń kàyéfì, ó wá sọ nǹkan kan, ibi tó ti wá gùn mí nìyẹn. Ó ní ìbáṣe pé Ọlọ́run ò rán wáyé ni, ó ní gbogbo àwọn ànábì tó ṣáájú rẹ̀ wáyé, iṣẹ́ wọn bá ti ní àṣeyọrí pàápàá. Ah ah, mo láti Jésù náà. Ó ní of course yes. Ah, mo ní bọ́ Jésù kú fún wa lórí àgbélébù. Ó ní who told you that? Ah, ikú oró tí ń bá kú. Allahu akbar. Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o. Ìyá tí ń bá jẹ́ hùn ṣàkà húrìkà pàṣàtà, irọ́ ni o. Gbogbo ẹ̀ ló ti kọ́ lọ. Jésù Olúwa ó mọ̀ ṣe o. Ìbá ṣe pé ìyẹn ya dìndìnrìn. Ìwọ oníṣìná, onítẹ́tẹ́, alágbèrè, ọ̀mùtí, òpùrọ́, olè. Ànábì Ọlọ́run tó wá wá jẹ́jẹ́ tiẹ̀, ọwọ́ á ní ó kú fún ọ. Nígbà tó wá sọ pé tá a ń sọ fún wa pé Jésù àkànmọ́gi, ó tún wá fi nǹkan kan kó tó jọ mí lójú. Ó ní the Quran is very correct. Sẹ́ẹ̀rí wọ́n dàbí àlá lójú mi o, torí mi lérò pé mo lè gbọ́rú ẹ̀. Kùránì kẹ̀, ìwé èṣù tẹ́mi èṣù kọ. Ọlọ́run o, ó ṣe tó dáríjì mi. Wọ́n ní wọ́n sọ pé correct wípé a kò kàn án bẹ́ẹ̀, a kò pa á bẹ́ẹ̀ ni a kò kàn án máa gbélébù ajé orí bẹ́ẹ̀ lójú wọn ni. Ó gbàgbà máìkì, ó gbọ́dọ̀ débi o. Náà ó wá ṣe nǹkan kan tó jọ mí lójú. Ó ní tí ò bá yé wa, ká lọ pe àwọn yòókù wá sínú hall, ó ń bọ̀. Ó ẹ dákun, ẹ̀yin boys mẹ́fà, ẹ tètè, ẹ tètè, ẹ tètè, ẹ tètè kí o tó gba mic lọ́wọ́ mi. Come up here please. Six boys, young men, God bless you as you are coming. God bless you, God bless you, God bless you. Now ẹ tò, ẹ tò, ẹ tò, face this place. No, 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 ẹ fúnra yín gap, ẹ fúnra yín gap, kẹ́tò báyìí, kẹ́ face ọ̀hún yẹn. Ah, ẹ tò ní mo wí, be on the line, on a single line. Ẹ tó mo wí, ẹ lọ sọ́jà rí ni. Ọ sì ṣe dáadáa jẹ. Ó yá, you come back a little now. Ó ní sáà mẹ́rẹ́kẹ́ tí a ń pè ní relay, eré sáré ń gbági aláàmọ́. Ó ní bẹ́ẹ̀ tí ẹ dákun, ẹ bá mi mú kinní kan bí igi bí ọ̀kọ́ kan. Give me this wireless one. Yeah. Ó wá mú igi kan, ó fún ẹni tó ṣáájú. Ó ní kó nà sókè, nà sókè. Ó ní mélòó ni? Àníkan ni. Ó ní bẹ́ẹ̀ ni àwọn tí ò ń tò yìí, Bí wọ́n ṣe wà lórí single line, bẹ́ẹ̀ ni Ọlọ́run tò àwọn ànábì rẹ̀. Ó ní chain ni wọ́n. You Christian, listen to this attentively. Ó lẹ́nikẹ́ni tó bá fa ànábì kan yọ nínú wọn tó nìkan ló ń fẹ́ràn, ó ló dáràn Ọlọ́run. Ó nítorí pé ó ti já chain Ọlọ́run. Ó lọ́kàn ni wọ́n, chain sì ni wọ́n. Àwa la sì ń jágbe Jésù ní máa sìn yọ ẹ bàbá ni máa ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ. Ó ní bó ṣe jẹ́ ọ̀kan ṣoṣo yìí nígi yìí tó fún ẹni àkọ́kọ́ yìí, ó nígi náà ni wọ́n mọ páàsì síra wọn, igi kan náà ni. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní iṣẹ́ kan ṣoṣo tó fi rán gbogbo wọn. On your mark, get steady, go. Ẹ̀hẹ́ káràmọ́sì kí mọ̀ ẹ̀hẹ́ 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 ẹ̀hẹ́. Ah, wo ọ̀kadìlẹ̀ ìwọ mèrè sá. Ó ní ẹni tó gba igi kẹ́yìn, ó láṣeyọrí rẹ̀ láṣeyọrí gbogbo àwọn yòókù. Ó ní tí ẹni gbagi kẹ́yìn tó bá fẹ́ gbogbo sẹ́tàwọn yìí ti ń ṣe, ó ló já sásán. Ó ní bẹ́ẹ̀ ni ti Prophet Muhammadu rí. Ẹ yọ̀ǹbọ̀ òjíṣẹ́ sẹ́. Allahu Akbar. Asanabi Muhammad asọ́jú anabi yìí sá lọ. Anabi yìí sáré, òun ló gbagi tó fi fún anabi Muhammadu. Ó ní sọ, ó ní gbogbo àwọn tètè sáré bọ̀ látẹ̀yìn, ó ní wọn ò ní ráìtì kan láti yọ̀ torí pé àṣeyọrí ò tí ì dé, ẹnì ìkẹyìn ò tí ì gbà á, ẹnì ìkẹyìn àṣeyọrí rẹ̀ làṣeyọrí gbogbo àwọn yòókù. Subhana rabbika.
Mo ní àǹfààní láti pe bàbá wa Alàgbà Abubakar.
Ẹni Adékúnlé ọ̀gá nílẹ̀ kò dìde ajálà. Oníkìkan bí wọ́n ṣe kàn mọ́ kan. Oníkìtẹ́ bí wọ́n ṣe tẹ̀ mọ́ tẹ̀. Òsèbìrì yáfàdà mọ́mọ́ sẹ́bùbà lẹ́ka mọ́ sẹ́bìrì wọ́n. Alárùn pọ́pọ́ wòlíì wòlíì òtítọ́ mọ́ sẹ́bùbà wá. Gbogbo alọ́rẹ̀ èyí tí mo tẹ̀lé, èyí tó tẹ̀lé mi, èyí tó ṣáájú mi, mọ́sẹ̀bìrì yáfa dára mọ́ mọ́sẹ̀bìrì yáfa mọ́. Aládékúnlé o, ó sọ̀rọ̀ lójú ọlọ́ọ̀tọ́lọ́ bá gbọ́ kí ni babaláku ọ̀fẹ́ ṣe. Ìjì alẹ́ bàbọ̀ mọ́ sẹ́bùbà lẹ́ka wá. Ajaleka. Ajaleka.
Ajaleka. Ajaleka ká.
Salamu alaikum wa rahmatulahi wa barakatu. Ọ̀rọ̀ wa ò ní pọ̀, ojú iṣẹ́ la dé yìí. Ìwọ tó ń wá mírèkù àti bàbá tó ní òun lè ṣe mírèkù, mò ń retí yín lórí stéèjì yìí o, pápápá kájọ wá ṣiṣẹ́ wò. Mo
Ojú àgbà mi làwà yóò. Ẹni ò mọ̀wẹ́ kó má wọ́dọ̀ mi.
Mo nílò èèyàn kan, mo nílò èèyàn kan tó jọmọ Òṣogbo tí ò mọ̀ mí rí kó máa bọ̀ wájú. Mo tún nílò èèyàn kan náà tó jọmọ Òṣogbo náà kó máa bọ̀ wájú. Ká sáré wo àwọn iṣẹ́ méjèèjì léraléra wọn.
Mo ní bẹ̀rí wá bí ó sí o, àwọn mẹ́rin la lè sọ. Bẹ̀rí Adékúnlá bí ó sí o, àwọn mẹ́rin la lè sọ.
Òyà ẹ̀mí mímọ́ túná mi dá o.
Tó bá ṣe pé àṣẹ agbára kan ṣoṣo.
Òkú ẹ̀rù túná mi dá. Ogun ayé lè lálejò ó lè. Ẹ̀mí mímọ́ túná mi dá. Iná mi ò gbọ́dọ̀ kú. Ẹ̀mí mímọ́ O.
Túná mi dá.
Kì. Biliya alifara la zejiriya kale farama. Ejiri wo bi yala ya gama zebiriba ayi lafa jamali.
Àlòlá lókè àmọ̀ sọ àlòlá.
Kí kò sí táyà. Tó bá ṣe pé àṣẹ agbára kan ṣoṣo ló sọ omi mára di dídùn, gbogbo ìkorò tí ń bẹ nínú ọwọ́ yín yẹn, bàbá yìí, mo fẹ́ kó máa jáde kúrò ńbẹ̀. Ẹ gbé ọwọ́ sínú abọ́ yẹn, kẹ máa fọ́, máa fọwọ́ yín méjèèjì. Ẹ gbé ọwọ́ sókè, ẹ gbé sókè, ẹ gbé sókè. Wàláì tàrà bí yakana sùlù yàdàlà hí. Ẹ máa fọ́.
Onígbàjẹ́ iná látòkè wá o. Pàjẹ́ iná
Látòkè wá.
Máa jáde kúrò bẹ́ẹ̀.
Onígbàjẹ́ iná látòkè wá o.
Sórí ẹ̀ka dání
Pàjẹ́ iná Iná alárù ìwọ́dà.
Látòkè wá.
Iná alárù ìwọ́dà o. Òkú ayé bíbí bí ṣàkọ. Iná alárù wájọ́ wàrú.
Ìyẹn kọjá lọ, ogun yẹn ti ṣẹ́. Ẹ firi. Ẹ lè máa lọ. Ẹ̀yin ẹ dúró, ẹ ti ní iṣẹ́. Ẹ bá gbọ́ lọ́ọ̀ tóbi jọ̀mọ́. Bàbá yìí, mò ń retí ẹ wà lókè bí o tó bá wà láàrin agogo máa bọ̀ lókè. Iṣẹ́ kan èmi àti ẹ. Ẹ máa ta ló mọ? Ṣé ọmọ Òṣogbo ni yín? Ṣé mọ̀ mí rí tẹ́lẹ̀? Tọ́ wọ́n ní bẹ́ẹ̀ tí ń jáde bọ̀ yẹn, ọwọ́ yín dà? À ń fi wọ̀n mí pé wọ́n pè dídí ẹyin ìbílẹ̀ kan sí ọwọ́ yín yìí. Mo sì fẹ́ kó jáde kúrò ńbẹ̀ ní kíákíá. Yes, mo fẹ́ kó jáde kúrò ńbẹ̀. Ẹ fúnra yín sọ ẹni kó jáde.
Ó yá, jáde.
Bilatara le fara bitagaya wa sadana yi. Bila alibara mozeka. Salo ijara le fara mọ mose ubaya le fa mọ tejira.
Alábìrìbìrì wọn já lé mọ́ ṣẹ̀bìrì àfàdáramọ́.
Aika da salo ina bidai.
Èjì àmọ́ ṣẹ̀bìrì àfàdáramọ́.
Bisoliara. Bila. Ẹ ṣe yẹn ní méjì, ó di mélòó? Àbí ẹ kó ẹyin yẹn débi? Ìyẹn dúró, ẹ kó lẹ̀, ẹ máa lọ, ẹ firi.
Sọ̀kún ayé mi dògan. Sọ̀kún ayé mi dògan. Òṣògùn Mọ́dékàì dògọ́lá. Sọ̀kún ayé mi dògan. Ọlọ́run mi ò. Sọ̀kún ayé mi dògan.
Mo nílò èèyàn kan tó lè bá mi fi
Sọ̀kún ayé mi dògan.
₦1,000 sínú agolo yìí.
Òṣògùn Mọ́dékàì dògọ́lá. Sọ̀kún
₦1,000, mo nílò rẹ̀. Àbí ará Òṣogbo, àbí wọn ò náwó lọ́wọ́? Mo fẹ́ pín owó fún yín ni o.
Olówó mo bá lọ.
₦1,000.
Mi ò bò pa.
Olójijì
Kò sólòjì ó
lágbo àwa.
Iná rẹ̀ fi sí ọ̀ya ẹ̀sẹ̀ sí. Ẹ máa nìṣó sísàlẹ̀ báyìí. Ó di méjì tí Jésù tó bá fi àkàrà márùn àti ẹja wẹ́wẹ́ méjì tó fi bọ́ ẹgbẹẹgbẹ̀rún èèyàn, èmi náà wá pàṣẹ. Níbikíbi tí owó bá wà ní gbogbo àyíká yìí,
Owó fíṣẹ̀bílì láì.
kó máa bọ̀ nínú agolo tó wà lọ́wọ́ mi. Ẹ̀yin màlẹ́kà tí ń kó owó náà wá, ẹ̀yin dà? Milaita raya isabali yakana sebriya ikana tepilia. Waisa.
Gbèsè ATM.
Ó jẹ́ mírèkù àbí kò tí ì jẹ́ mírèkù? Ẹ ṣé bàbá yẹn wà ń bí náà? Kó jáde wá, kó wá bá mi ṣe léyìí náà. Ẹ jọ̀ọ́, ẹ má dín wọn lọ́wọ́ ibi tó bá wà kan jẹ́ jáde o. Ẹ wípé kò jù yẹn lọ, ẹ̀yin mọ̀ yọ tí ò ní tán.
Zenith Bank.
A máa yọ kò ní tán, a fẹ́ gbà kókò ni torí àwọn míín sì tún wà.
Kí mùsùlùmí sì dá.
Ó súnmọ́ kẹ́ mọ́rò ó gbà létí ẹ̀mú lọ́la tí wọ́n bá ń ṣe lọ bẹ́ẹ̀.
Owó ẹnu ejò.
Àjẹmọ́nú tèmi ni Ọlọ́run ní kí n wá program. Àwọn nǹkan yẹn náà ó tó jókòó tì.
Owó agbára ló gbà.
Ẹ wo iṣẹ́ yìí kò fi bẹ́ẹ̀ ó kọ́ mọ̀ lọ́wọ́ àwọn èèyàn, ṣùgbọ́n mo fẹ́ ṣe ní físíkà kó tún lè yé wa díẹ̀. Owó kan wà tá ń pè ní Awólọ́wọ̀, owó là ń ya Awólọ́wọ̀ sí. Ẹ̀mí náà wá pè wá. Àwọn màlẹ́kà tí máa ń gbé èdìdí ni mo fẹ́ ránṣẹ́ ní kíákíá. Mo fẹ́ rán wọn ránṣẹ́ sínú kinní kan bá mi sópọ̀. Ẹni tí a bá ti gbẹ fún tá a bá ti ní kó lọ mọ́ ọ lò ó, owó ò tún gbẹ lọ́wọ́ ẹ̀ mọ́. Iṣẹ́ ni. Wàlílà wàzàrà màláìkà mi, màláìkà mi.
Alo alo bìrì bìrì mọ́tò bìrì yà fàdáramọ́.
Ẹ̀ẹ́.
Ìjìlá lè fámọ́ mọ́tò bìrì yà fàdáramọ́.
Ok.
Alọ́lá lọ́la lọ́la wùyà fàdá yà lè fàdáramọ́.
Tọ́.
Ìjìlá lè mọ́tò bìrì yà fàdáramọ́ mọ́tò bíbá lè kàdáramọ́ mọ́tò bìrì wọ́.
Bilaika. Malaika salia masafiya. Malaika bina saida ya babi.
Ìjìrá lè fa dàrá mọ́mọ́ sẹ́ẹ̀bù máa lè ka dàrá mọ́ sẹ́bìrì o.
Èdìdí ni wàhálà kàmọ́ sẹ̀fáìdì àná sọ́ọ̀lì.
Àjìrá lè fa dàrá mọ́mọ́ sẹ́bìrì ọ̀fà dàrá mọ́ sẹ́bìrì ọ̀fà mọ́.
Ẹ wàláì má sì fi kìyàmọ́ ti dá àná fi yí mìnà.
Ìjìrá lè fa yàyà mọ́ sẹ́bìrì ọ̀fà dàrá mọ́.
Ẹ màláìkà.
Aláàláwù sẹ́bìrì ọ̀fà dàrá.
Ó ti wọnú ẹ̀ bíbà.
Yàmú sẹ́bìrì ọ̀fà dàrá mọ́ yàlẹ́.
Tọ́ òun náà lélẹ̀ ní tá a gbé lọ́wọ́ ní tí màlẹ́kà yẹn sọ nìyẹn. A sì pe èdìdí kándù náà, ó sì wọlé sínú ẹ̀ lódìdí pẹ̀lú owó. Tá bá ti fún wọn lélẹ̀ nínú ìjọ wọn ni ẹ lọ mọ́ ọ lò ó, ẹ mọ̀ rí owó, ẹ mọ̀ rí owó. Ara mírèkù náà ni. Ṣé ní gbogbo tí mò ń ṣe yìí, nígbà tí mo wà ní Mushin, ìwé kan wà tí mo kọ́kọ́ ṣe, wọ́n ní pé àwọn ò rí mírèkù yẹn nú ẹ̀ o. Mo wá pa ìwé yẹn tí mo ní kán má tà á mọ́. Ìyẹn ni mo ṣe wá ṣe òtítọ́ mi sínú Islam yẹn ni mo ṣẹ́ǹjì ẹ̀. Bí mo ṣe wá kọ́ sínú ìwé yẹn, mi ò wá kọ́ ẹ kó lọ mọ́ ọ ṣe kó lọ fi dájọ́ sí kalẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ yẹn tó bá ti rí, á ní òun ti rí bí wọ́n ṣe ń ṣe mírèkù. Á lọ, òun náà á lọ gbé ṣọ́ọ̀ṣì kalẹ̀ torí bẹ́ẹ̀ ló ṣe wá. Mi ò ní kó o lọ fi gbé ṣọ́ọ̀ṣì kalẹ̀ o. Ṣùgbọ́n bí mo ṣe ń ṣe gbogbo kínní, ó wà nínú ìwé yẹn. Mo ti kọ́ bẹ́ẹ̀. Tó bá lọ tẹ́ẹ̀sì ẹ̀ ní kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ náà ni ó ṣe mọ rí. Ẹ sì lè mọ̀ yí pé kò sí nǹkan kan. Àtọ́ gbogbo ẹ̀ àti kọ́ sí ní tó bá fẹ́ sọ sí ló máa rí. Ó wà ń bẹ̀. Ohun tó bá fẹ́ fi sọ wàá rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n parí lẹ́ṣọ̀ náà. Kódà á tún ṣiṣẹ́, á tún sí ẹyin lójú yín láì dáná sí díẹ̀, á sì ní kó mọ̀ jiná. Ẹ jẹ́ kí lẹ́ṣọ̀rọ̀ àwọn, ẹ jẹ́ kó kán parí iṣẹ́ náà. Tó bá parí ìbéèrè àti ìdáhùn, á tún padà wá, á wá ṣe. Sọlúwa nàbí Karim.
Kẹbìrúlọ́. Àwọn ustaz wa Alhaj Yusuf Ọlátúndé Adépọ̀jù.
Adúpẹ́ fún Ọlọ́run. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. A dá ọpẹ́ fún Ọlọ́run. Ọba tí nínú ọlá nínú àánú ẹ̀ ó ti ń dára láti alẹ́ àná nípa òjò. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń pariwo, this is almost 3 o'clock. A dẹ̀ ṣàdéhùn pé a máa ṣe debate between 45 minutes to an hour. Ìbéèrè náà dẹ̀ wà. So ẹ má jẹ́ ká waste time nípa pé à ń pariwo. Ẹ dákun. Bákan náà, a ní àwọn àlejò náà láàárín wa tí wọ́n á bá wa sọ̀rọ̀ bó tiẹ̀ ṣe ìṣẹ́jú bíi 5. Ẹ dákun, ẹ má jẹ́ ká pariwo. A dúpẹ́ fún Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ ẹ wà níjókòó, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, abẹ́lọ́n nínú ọlá nínú àánú ẹ̀. Oríire tá a ṣe yìí wípé a jẹ́ mùsùlùmí, Ọlọ́run o, àánú ẹ̀ mọ́kàkó lórí wa. Let me quickly, within 2 minutes, recognize the presence of some of our fathers here before going to unfold. Bàbá wa Abdulfatai Ọlájídé, ẹ káàbọ̀ sáàrin wa.
I recognize the presence of Honorable MBO Ibrahim. You are welcome into our midst. Alhaj Abdulwahid Ọ̀pọ̀ọlá, kọ́lọ̀ kó bá wa ṣe dáadáa fún yín. Mo kí bàbá wa, àwọn náà kọ́kọ́ fi owó ńlá sílẹ̀ nígbà tá à ń gba fisabilillah, Alhaji wa Ọmọtúndé Abdulwahab, all the way from United Kingdom. Ẹ padà láyọ̀ àti àlàáfíà. Alhaji mi Kẹ́hìndé Adébáyọ̀, you are welcome to Òṣogbo. Bàbá wa Miftaudeen Ọláwọyìn, ẹ ní mà padà sí ibú, ẹ ní mà padà sí ìgbà. Mo kí ìmáàmù wa Abdulwahid Adéoyè, Alhaji wa Ibrahim Tijani láti ìlú Ìbàdàn, bàbá wa Tajudeen Adisa àti Alhaji Najimdeen all the way from Ilesha stroke Ìlọrin. Bàbá wa Ọbalówù Muhammadu Saliu, ẹgbìnlẹ̀ padà láyà àti àlàáfíà, àti bàbá wa Muhammadu Jamiu, same from Ìlọrin. Bákan náà mo kí Alhaji wa Abu Jihad, Alhaji wa Ọládìméjì Muslimdeen, kọ́lọ́n kó bá mi ṣe dáadáa fún yín, àti Alhaji mi Abdulhakeem Ọláoyè, àti bàbá wa Abubakar tí wọ́n jẹ́ Amir Akadip láti Sàárẹ̀. The last 30 seconds tó kù, mo kí ẹ̀yin ìyá mi, màmá wa Alhaja Aisha Rọ́jí, kọ́lọ́n kó bá mi ṣe dáadáa fún yín, màmá wa Riscot Arógundádé, màmá wa Amdala Adépọ̀jù, màmá wa Sedikot Lawal, màmá wa Alimat Adéfọlábí àti Alhaja wa Okunmebo, and so on and so forth. Kọ́lọ́n kó bá mi ṣe dáadáa fún yín, ẹ̀ ní mà padà sí ibú. Straight to the point, Brother Michael, ṣe ti set. Lánàá nígbà tá a wà ń bì, a bá ara wa sọ̀rọ̀ Ọlọ́run lórí team canvassing for endless joy. Ẹ má jẹ́ ká pariwo. Eléyìí ṣe pàtàkì nínú ìgbésí ayé àwa mùsùlùmí àti àwọn tí ò kí ń ṣe mùsùlùmí láti gbọ́ ọ̀rọ̀ nípa kí ni tá a wálé ayé wá ṣe and where are we heading to. Ìyẹn ló wá fi ṣe okùnfà àwọn bàbá mi tí wọ́n ti fìgbà kan jẹ́ former pastors, former olùṣọ́ àgùntàn, former evangelists. Gbogbo wọn ti ń give testimony láti àárọ̀. Mo wá ń wo countenance àwọn èèyàn kọ̀ọ̀kan. Wọ́n ń sọ̀rọ̀, ẹlòmíì mi rí báyìí pé this is wonderful. Yes, it has to be wonderful so that at the end of the day, kẹ́ ẹ lè wà convinced that lẹ́yìn Islam, wàláhì, tí èèyàn bá ṣe mistake ṣe ẹ̀sìn míì, tí èèyàn bá ṣe mistake kúrò ní Islam, ó di méjì, tàbí èèyàn wá ṣe mistake mú nǹkan míì pọ̀ mọ́ Islam, tó bá dijọ́ gbèǹde àlìkíámà, ẹni yẹn ò ní bá ojú rí Ọlọ́run pàdé láìsí apology. Fact ni, fact ni, fact ni. Wọ́n wá ti fún wa ní testimony lọ́tún lọ́sì. Mi ní sọ̀rọ̀ much, àdúrà kan péré ni màá ṣe. All these former Christian clerics tọ́lọ́n ti fi sínú Islam, tọ́lọ́n ti fi sínú light, tọ́lọ́n ti fi sínú truth, abẹ́lọ́m nínú ọlá, nínú àánú ẹ̀, ẹ̀ ní padà síbi tẹ́ ẹ ti ń bọ̀ mọ́, ẹ ní padà sínú òkùnkùn mọ́, ẹ ní padà sínú irọ́ mọ́. Fóònù mi dà? Láti bí ìjẹrin ni wọ́n ti ń circulate wípé kí àwọn èèyàn má wá síbí. A Christian called me today. Ó ní, Brother Adépọ̀jù, ní church àwọn lọ́sùn State yìí, n tí mò ń sọ yìí, Ọlọ́run bá àlékè ọlá rí mi, mi ì tí ẹ rò pé mo sọ fẹ́ nìkankan. Ó ní ni wọ́n ti pe àwọn, that was ìjẹta. Ẹ̀yin ará church, ẹ má lọ síbi program tán fẹ́ ṣe ní Mandela Freedom Park. Mo ní bó ti ń sọ yìí, mo mọ̀ pé fact ló ń sọ.
Because wọ́n ti circulate messages lórí social media káàkiri. Ó ní òun wá ń béèrè pé ó lóun tiẹ̀ mọ ACADIP rí láyé, òun ò gbọ́ rí. Ó níyẹn ló wá mú òun láti wá lọ sí orí YouTube. Òun wá type ACADIP, òun wá rí àwọn videos wa láti ìjẹta yẹn lòun ti ń watch ẹ̀. Ṣe mọ̀ pé Nàìjíríà a ní kinní kan tí wọ́n bá ní iná kan jó ń bẹ̀ yẹn, ẹ má lọ ọbẹ̀ o. Tí iná bá ń jó tí wọn àbá ní ká lọ ọbẹ̀, a lè má lọ. Ṣùgbọ́n tá má ti lè ní ẹ má lọ ọbẹ̀ o, àwọn èèyàn lọ. Ìgbà yẹn làwọn èèyàn lọ. Honestly, ẹni wá bẹ̀rẹ̀ sí í wò ó, ó wá pè mí ní àárọ̀ ìní bí mo ṣe mi tiẹ̀ tí ráyè sùn. Mo níbi program yẹn náà la ṣe parí. Ó ní ẹ jọ̀ọ́, mò ń wo nǹkan kan, àwọn kan wà tẹ́ bi léèrè wípé ẹ fẹ́ di Muslim. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ẹ wàá máa sọ gbólóhùn kan, ẹ máa sọ fún èmi náà báyẹn náà kémi náà sì máa gbọ́. Wàláì bí mo ṣe ń sọ, mi ì sọ fẹ́ni kankan. Èyí tí mo sọ, ó ní àwọn kan tí wọ́n pè mí well recorded. Ẹnì kìíní pè mí, ó sọ gbogbo ohun tí ó sọ. Ẹnì kejì pè mí, ó sọ gbogbo nǹkan tá a sọ. Ó tiẹ̀ dé stage, ẹnìkan tiẹ̀ pè mí, ó ní you are from where? Mo ní ọmọ Nàìjíríà yìí náà ni mí. Ó ní okay. Tí ẹ̀rù bá ń bà yín láti sọ, mo ní èmi lẹ̀rù ń bà, ẹ̀rù kẹ̀, èmi gan ẹ̀rù. Ó wá ní ẹ̀rù ń bà mí. Mo ní ọmọ ìlú wo ni ẹ́? Ó lọ́mọ ìlóbù. Mo kọ́kọ́ wò pé equation mi ó balance. Ọmọ ilé wo ni ẹ́? Ó ní ilé ṣèjì. Mo ní tó bá dijọ́ Friday tó ń bọ̀ yìí, lọ́wọ́lọ́wọ́ a wà lóṣogbo, tó bá di Friday a máa wà ní Ẹ̀rìn Ọ̀ṣun. Ẹ jẹ́ ká pàdé. Ó pè mí títí títí tí mi ì lè gbé mọ́ ni mo bá gbé fóònù fún Uptown. Uptown dà? Ló bá ń bá Uptown sọ̀rọ̀. Uptown bá sọ fún mi pé Alhaji máa yí ìyá wèrè gan o. Mo ní kò sí rọ́ńbẹ́. Ìdí ni pé ìgbà tẹ́mi àti ẹ̀ ń sọ̀rọ̀, wàláì bó ṣe rẹ̀ mí tó. Ìgbà tó dé stage kan, ó ní ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Mo ní àgbàgbé ẹ̀, ìwọ lọ tọ́ mi. Ó ní mi, ó lóun ní credit. Mo ní èmi ní credit. Tó bá tán, mo lè ra credit ₦25,000. Tájọ máa sọ. Ìgbà tó dé stage kan, mo fi jọ́ tí màá pàdé Ọlọ́run ṣẹlẹ́rìí. Wọ́n bá rẹ̀, ó ní àfà, gbogbo ń tẹ́ ẹ sọ yìí, màá lọ ṣèwádìí, màá lọ ṣèwádìí. Mo ní ẹ gbọ́dọ̀ má ṣèwádìí o. Mo wá rántí bíi 3 months ago, arákùnrin kan pè mí lórí fóònù, Ọlọ́run bá àlékí ọlá rí mi. Ó ní ṣé Mr. Adépọ̀jù ni ẹ? Mo ní bẹ́ẹ̀ ni. Ó lórí ire ò pé o. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní kò pé. Mo ní kí ló dé tẹ́ fi lórí mi ò pé? Ló bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Nígbà tá a wá bẹ̀rẹ̀ sí fà, we spoke for 40 minutes. After 40 minutes, ó ní kí n fún un ní kálímọ́tò ṣàhádà. Mo fẹ́ máa fún un, mo ní brother, tí n bá fún yín ní kálímọ́tò ṣàhádà tán, orí yín sẹ̀ pé nìyẹn. Ó ní bẹ́ẹ̀ ni. Ta lórí rẹ̀ ò wá pé báyìí? Ó lè mí ni. Islam is that just simple way. Ó ní mo fi sọ fún brother Michael lánàá pé ìjọ tẹ́ ẹ wá sí Bólúwájí, ten tún make reference pé mo béèrè béèrè kan lọ́wọ́ yín, ẹ lè dáhùn. You now said you realized that you were foolish by then. I said no, even though you were foolish by then, but up till the moment, the foolishness is still there. And inshallah, bi kudratillah, immediately you embrace Islam, the foolishness will disappear. That is just it. Nínú àwọn nǹkan tí wọ́n wá circulate káàkiri méjì ni wọ́n kọ́kọ́ send kan níjẹrin. Bí wọ́n ṣe ń send ẹ̀ náà ló ti tẹ̀ mí lọ́wọ́. Ìgbà táwọn pé yẹn tún lè má ranlẹ̀, wọ́n tún send mi. Òṣogbo ministers, beware. Please inform every member of your church not to attend ACADIP and Islamic propagation movement All-night symposium or crusade taking place at Mandela Park, Oshogbo, Osun State. Luke chapter 15, verse 4, and John chapter 10, verse 1. Any minister that jokes with this information is on hire without the heart of protecting the flocks of God. He cares nothing for them. John 10:13. Akadip converts more than 500 Christians monthly. Exaggeration tiẹ̀ ni.
Kò tiẹ̀ tó bẹ́ẹ̀.
Ṣé ẹ mọ̀ tó fọ́ ní ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi? By Allah, nínú record ta ni gbogbo ẹni tó bá wá sí reception wa ní January 14, reception for 410 Christians that embrace Islam. Gbogbo 410 yẹn ni number of reverts tá a ní ní 2017, eléyìí tá a mọ̀ publicly. Àwọn kan wà tá a lè mọ̀. Mò ń ti London lọ sí France njọ́ kan, mo wá, I mean, láti Germany lọ sí France. Mo wá wà ní airport, mo bá rí arákùnrin kan, ó wọ mafia suit. Tó bá lọ díẹ̀ báyìí, á wò mí. Tó bá tún lọ díẹ̀ báyìí, á wò mí. Mo ṣàmọ̀ pé ní ń wò mí. Well, èní lè ní jẹ́ ní abẹ̀ lọ́wẹ̀. Ibi tí mo wá dúró sí ló bá wá bá mi. Ó ní, "Sorry, I think I know you somewhere." Mo ní kì í ṣe mi. Ó ní, "No, you resemble somebody." Mo ní, "Ah, ó súnmọ́ kó má jẹ́ mi." Tá a mọ̀ bíbá wà lápò ẹ̀. Ìlú òyìnbó sì lágbára. Ó ní, "Okay, okay." Ló bá ní, "Ah, ẹ̀yin náà lẹ máa jẹ́." Ah, ọkàn mi tún kọ́kọ́ balẹ̀ pé eléyìí sọ Yorùbá. Mo ní kì í ṣe mi. Lọ́ba dúró bá ní, "Àfà, ṣe máa ń ṣe wáàsí?" Mo ní, "A máa ń sọ̀rọ̀ náà fáwọn èèyàn ṣá." Ó tún lọ, ó tún bọ̀. Mo ní ṣé kò sí? Ó ní máa nǹkan wà tí mo wo fídíò ẹ̀, mo bá ṣe ẹ̀ fún ìyàwó mi. Ní tí mo ń sọ yìí, mo fi jọ́ tí màá pàdé Ọlọ́run ọba Alekiola ṣẹlẹ́rìí. Ó ní bí ìyàwó mi ṣe wò báyìí, ìyàwó mi kàn di Muslim ni. Bí mo ṣe gbọ́ báyìí, mo ní, "Àfà, èmi náà ni. Èmi ni, èmi ni." Ó ní ẹ̀hẹ́n, ló bá dì mọ́ mi lábàjọ ya picture. Ah, èèyàn gbọ́dọ̀ sáré fast kéèyàn kan sọ pé èmi náà ní báyẹn o. Owó tí wọ́n fi ń gbé òkú láti ìlú òyìnbó wá sí Nàìjíríà bíi ₦10 million ní o. Akadip convert more than 500 Christian monthly. Ẹ wá wo 417, 410 revert tá a rí fún odidi 2017. I swear by Allah, within 57 days now, we have recorded 412 reverts. Between January 14 and yesterday night. 406 plus 6 yesterday, 412 as against 417. 417 within 12 months, 410 within 12 months, 412 within 57 days. Ṣé ẹ̀rù ò ní bà wọ́n? À ń empty ṣọ́ọ̀pù ni. Mo sọ fáwọn èèyàn mi, mo ní ẹ̀rù gbọ́dọ̀ bà wọ́n. Nígbà tí ẹnìkan ń ta rice, tẹ wá súnmọ́ bẹ́ẹ̀, tẹ́ ẹ̀dẹ̀ mọ̀ pé n tó gbẹ́kẹ̀lé náà ni, tẹ́ kàn gba igbá ìdànù ni pé nonsense. Ẹ ti kó bá ministry, iléeṣẹ́, ẹ ti block ẹ. Now, if he successfully talks western state of Nigeria as his train moves around in Ile-Ife, he slaughtered 158 souls in 2 nights.
Láì ṣe màálù.
Message bí wọ́n ṣe kọ́ náà nìyẹn pé ó fi ọ̀bẹ sí ọrùn àwọn 158 nílé Ifẹ̀. Àwọn ọmọ ìyá mi tán wá láti Ilé Ifẹ̀ àtàwọn tó gba Islam tí wọ́n bá wà lórí ìjókòó, ẹ dákun ẹ dìde kí gbogbo àwọn èèyàn rí. All the way from Ilé Ifẹ̀, wọ́n lòdù wá ni. Ẹ má wọ̀rí, àtúnpadà bọ̀. Nígbà tó di 158, ọjọ́ Tuesday tá a ní kí gbogbo wọn wá ká ṣe mini reception, àwọn 17 ló tún gba Islam, making 175. Ẹ wá lẹ́rù òní bá wọn, àmọ́ wọn àti rí nǹkan kan. Presently, it will be in Osogbo. We don't know the next move from there. Our Christian Association of Nigeria is always at work, responsible, and have to follow him up at ease because one soul is important to us. The church is responsible and concerned, but it has to be concerned and organized enough to strategically face Malam Yusuf Adepoju. Please inform others. Don't assume your members will not go. Use all platforms to inform them. Message àkọ́kọ́ nìyẹn. Message ẹlẹ́ẹ̀kejì, nàmbà tuntun gbé, ẹ jẹ́ n kà á. Beware, an Islamic movement, Akadib, under the leadership of Adepoju Yusuf, is invading Osogbo for 2 days vigil lecture on the shortcomings of the Bible. Please listen. He just concluded Ife two-night lecture where over 150 Christians reverted to Islam. According to the Christian body that went to spy the lectures, the victim, Christian that converted, were not stage acted. They were not stage acted. They were true Christians who came out of their houses furiously to challenge this Satan incarnate man.
Oyè tuntun.
Ọlọ́run ní Ọlọ́run ò ní jẹ́ ń dá níwájú ọ̀tá mi. Ọlọ́run ní jẹ́ ẹ dá níwájú ọ̀tá yín. Ọjọ́ tí ọ̀tá bá wò pé, "Ah, I love that man," ayé èèyàn ti bàjẹ́. Unfortunately, they were surprised to find themselves engrossed under the high level of satanic knowledge of this man. Ó tiẹ̀ pọ̀. Before they know it, they found themselves magically stepping out of crowd to renounce Jesus Christ and accept Islam. This man is invading Oshogbo with over 40 pastors across the nation who have reverted to Islam and changed their churches to mosques with traceable addresses as evidence. Please, all Christians should not take this information as a joke. Yo. This man is coming to Oshogbo. Send this message to all Christians in Oshogbo and environment. Yo. Let minister guide and guide their flock against this Islamic movement. Yo. Wọ́n wá fẹ́ parí ẹ̀. There is no way a Christian can defeat such satanic inspired team. He or she will be asked to renounce Jesus. Ó pọ̀ lọ o, kò sí time, kò sí time.
Àtàwọn ọ̀gá wọn náà.
Despite that, àwọn Christians sì tún jáde. Bí wọn àbá wá jáde, bónírèsí ò bá fi ń gbá mọ́ ńkọ́?
Èyí tó ti fi ilé òní parun.
Ẹ lọ kó gbogbo tó wà lórí YouTube kúrò. Ẹ kó tó wà lọ́pọlọ àwọn èèyàn kúrò. Àdéhùn Ọlọ́run ni. Whether we like it or not, Islam is coming to prevail. Brother Michael, ẹ pẹ̀lẹ́, I will give you 45 minutes. Lánàá, ẹ wá with loads of ẹ̀rí. Ẹ bá mi gbé kinní wọn, ẹ gbé wá síbí. Ṣùgbọ́n tí mo fẹ́ ṣe yìí kó lè bá a dùn. It has turned to become a debate. Bá a ti máa wá ṣe ń sìn ní, I need a timekeeper. You ask me question, I ask you question on salvation. Anywhere on Quran, anywhere Hadith, the Bible, and so on and so forth.
Kí ló fi tẹ̀sùn báyìí?
Brother Michael, ṣé ẹni Christian kan tí ó máa bá wa ṣe, tí ó máa wo aago fún wa?
Before you continue,
Ẹ má lo formula dọ̀jẹ́ o.
not dodging. In every debate, there must always be an introduction.
Àti ìbẹ̀rẹ̀. I'm just doing preamble to introduction. Mi ì tí ì fún yín ní guideline. Now, you ask me question, I answer you. Gbogbo down, gbogbo minutes tí mo gbúdọ̀ lò. Okay, ẹ má jẹ́ ká fi time sí, but kò gbúdọ̀ kọjá 5 minutes. You can use 1 minute, 2 minutes, 3 minutes. Tí n bá wá ti dá yín lóhùn, kì í ṣe dandan kẹ́ ẹ wà satisfied. Now, ẹ̀yin náà bi mí léèrè, màá dá yín lóhùn, kì í ṣe dandan kẹ́ ẹ wà satisfied. Àwa méjèèjì ní players, àwọn èèyàn ní
Spectators.
Àti àwọn new judge. If you are a Christian around, be watchful. If you are a Muslim, be watchful. Ọlọ́run á gbà fún wa. Ká wá bẹ̀rẹ̀ báyìí. I believe Islam is the only way to salvation. You believe Christianity is the only way to salvation. I believe Quran is perfect. You believe the Bible is perfect. The only book on earth lénìí tí ọmọ ẹ̀dẹ́ ènìyàn ò lè tọwọ́ bọ̀ ó ní Alukur'an, ọ̀rọ̀ Ọlọ́run. According to Brother Michael, Bíbélì ìwé ayérayé. Now, ṣé microphone wọn wọ́n ń sọ̀rọ̀? Timekeeper. No, ẹni tó máa ń ka Bible lè máa ṣe timekeeper fún wa.
Anyway,
Okay, uptown.
45 minutes.
Extra.
By God's grace, I will do justice.
Ẹ jẹ́ kó uptown wá ṣe.
By God's grace, I will do justice to that 45 minutes.
Yes.
Out of my 45 minutes, for a start.
No, not 45, 45 o.
How many minutes is
That will be 1 hour 30. Ah, á lọ kírun. This is 3 o'clock. Gbogbo ń tá a máa lò èmi àti yín 45 minutes.
Okay, 45 minutes.
Bẹ́ẹ̀ ni o.
Then introduction is going to be how many minutes? How many minutes?
Introduction, 2 2 minutes.
Anyway, before I do anything, whether it is 2 minutes.
2 2 minutes.
2 minutes is very, very small for introduction.
Ṣé màkì ọwọ́ wọn yẹn ṣó loud dáadáa? Okay. How many?
When we are talking about religion, it's not something that's started on this stage.
Okay, my brother. How many minutes do you want? How many minutes do you want?
At least for an introduction in a kind of a setting like this, there must be a 20 minutes at least.
No.
Yes.
Okay, let's do like this.
Yes.
Mr. Michael, let's do like this. After this lecture, we still have another one. At where? Erin Osun. By God's grace, ẹ̀yin má worry, we will sponsor your movement to and fro Erin Osun. And if you don't mind, we provide accommodation. Do you agree?
Sir,
And we will do it tonight.
we are going to start it tonight.
Definitely.
Definitely. And
And we will continue in Erin Osun.
That's not a problem with me.
Good.
But what I'm trying to say is, in any kind of settings like this, when there is a debate, there must be 20 minutes at least for introduction.
If you use 20 minutes for introduction, and I use 20 minutes for introduction, then how many minutes will be left for the debate?
That is not my own problem for now. As a matter of fact, I know how many hours I've spent on seats.
That is not a problem because of time factor.
But you should consider that before.
If you, okay, wait. That means, Brother Michael, look at me. If we give you 20 minutes to speak, then you allow me to speak for another 20 minutes and everything finishes. Is it okay by you?
If you said so, then that means you are not going to ask question, and I'm not going to ask question. Then what about my yesterday question that you suspend?
Yes. Because that is what I'm expecting. But you are changing the style now.
I'm not changing.
Okay.
I asked you questions and you called for debate. Now, Now, fine.
This is a debate. Okay, Mr. Michael, wait.
But there must be introductions on what we are going to debate about.
How can you use 20 minutes for introduction, for God's sake?
Where is that found?
Now, I'm coming. If you want to speak for 20 minutes, we can allow you to speak for 20 minutes. Then I will speak for 20 minutes. And that's all.
Now, let's do it this way. Since you said it is going to be 45 minutes.
Or you ask me question, I answer you.
Hello.
I ask you, you answer me.
Hello.
Which one?
Hello, sir. Hello, sir. You said 45 minutes before, and people come here purposely for a purpose.
Okay.
Sir, hello, sir. Hello, sir. You said 45 minutes. Now, for the sake of my request, because you make this request and I make that sacrifice. Now, let's make it 50 minutes. Now, 20 minutes for my introduction, 20 minutes for your speech as well.
No problem.
Then 5 minutes for questions.
No problem. Now, 20 minutes.
Ẹ dákun torí Ọlọ́run, 20 minutes, 20 minutes, ṣó dáa bẹ́ẹ̀? Carry on. This is
I'm sorry, for me to keep to time, I need to.
This is 10 minutes after 3.
I will set it up.
Or 9 minutes. 5, 10, 15, 20. So you will stop by 3:30. Ọlọ́run ọba mọ́ ṣì wá lọ́nà. Can you imagine kí Ọlọ́run ọba àlékè ọlá wá sọ̀kalẹ̀, kí Bíbélì wá ní then God was looking for Adam and Eve. Ọlọ́run wọ́n mọ èdè ènìyàn káàkiri in the Garden of Eden.
Olúwa sì sọ̀kalẹ̀ ní ìtura ọjọ́.
Olúwa sọ̀kalẹ̀ nítura ọjọ́.
Ádámà àti aya Wọ́n sì fi ara wọn pamọ́.
Ádámà àti ìyàwó ẹ̀.